Shall we rise to
Àwọn bàbá wa ti ń bọ̀ láàrin wa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dìde, ká kí wọn kú kalẹ̀, ká kí wọn pé kí wọ́n máa wọlé.
Please, all cameramen, kindly move back.
Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tí ó ń ya fọ́tò,
Ẹ jọ̀ọ́, please, all
gbogbo àwọn tó ṣe iṣẹ́ ayélujára, ẹ jọ̀ọ́, ẹ fún wọn láyè láàrin díẹ̀.
Please, all cameramen, thank you.
Can you stoop, please? Camera gentlemen of the press, can you either stoop or you excuse us very briefly? Thank you very much.
Please, all cameramen, media personalities, please kindly fix yourself down. Don't cluster yourself.
Gentlemen of the press, we need the space in front here, please.
Please, please, thank you very much, please.
Ẹ jọ̀ọ́, ẹ fún